My people, hey, hey, they don dey run kitikiti, dey run katakata. Anyhow wey you try to explain, Karimo, we no go fit ever understand because you bin don shit for inside mosque. My people, another shocking update still on justice for Mohbad. Una know talk say na when matter scatter for family, na im outsiders dey hear am. When e bin dey sweet, Karimo dey enjoy herself with their Wunmi and everybody. Dem no come out come talk o. Na now when the whole thing e don scatter, na im e dey come dey come out, dey try to convince people, dey force people make dem hear wetin she get to say. But in all, anyhow wey you wan talk am go front, talk am come front, we no go fit ever listen to you until you go apologize to Papa Mohbad genuinely, because na you bin use your mouth talk am say Wunmi no go do DNA. You both talk am say Wunmi can never do DNA until it's coming from the right source, from the head of authority. Say and Papa Mohbad no reach to tell Wunmi make she go do DNA. Now like this, you don dey come out, come split everything wey dey for your mouth. Hey, hey. No be small thing o. Wahala, they say e be like bicycle for inside Ogberaga industry. Omo guys, no be small thing. Now like this, so she don dey run kitikiti, dey run katakata o, no be small thing. Dey come out, dey come dey talk different different things. Make una come o, make una come hear another shocking one. As Karimo no wan hear at all at all, she dey try all her best to convince people towards her sister. For person wey you bin don come out say na angel, now e don become wetin e become for you because of say e no work. Na wow o. Make e no be like say I just dey talk too much. Make una come gather, make una hear another one from Karimo as dem analyze am step by step for inside this very update. This is deep. No confession, nothing wey you go ever tell us now wey we go pay you attention. We go only hear am based on say we want the truth to come out. We want Mohbad to get justice. But say to feel pity for you, na that one na we no know, because normally there is never a peace for the wicked. Anybody wey get hand for inside this Mohbad kpai, how you wan take get peace? No justice, no peace. No DNA, no peace. No autopsy, no peace. At all, at all, anybody wey im hand dey inside, omo, the person go continue to dey collect, dey collect woto woto until e finally confess and until Mohbad like and im papa like to forgive the person before the person go get peace. In short sef, I no sure say the person go ever get peace o. My people, make we gather hear this one o as e dey hot, live and direct. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe. Click on the notification bell so that they go notify you back bam anytime we drop tori tori like this. To our returning subscribers, una God bless una o for always supporting this brand. And to our first time viewers, na una try pass for stopping by. Make we gather, guys, make we hear this one as e dey hot.
Mr. Karimo, see, listen, ọ̀rọ̀ yẹn kò yẹ kẹ́ máa sọ níta pé ẹ fẹ́ kọ́ máa bá Wunmi jẹ́. E go be like say, like, e get one secret wey be say Wunmi don keep, wey be say na, you know, I mean, we have been fighting this thing since September. We don dey on this matter. Make e no come be like say we dey fight lies and e get something wey Wunmi do truly that you are aware about, you know, because you are the closest, you are the sister now, and you are saying all this, and people will be saying, oh, probably there's something hidden that they are hiding, you know, because that's what they are being on the note of, that they are hiding, that they are hiding, they are hiding something. And you will come out and say that, ah, ọmọ báyé, ẹ máa báyé Wunmi jẹ́, tẹ́ bá sọ̀rọ̀ ń sìn, ayé Wunmi máa bàjẹ́.
Jesus.
Kí ló ń ṣẹlẹ̀
It can even be it can even be from the other camp trying to insult her so she can still
Forget about that message, right? Forget about that message first, right now.
No, no.
The mentioning of Wunmi to every situation.
Okay.
Like now, if Temi platform come for you, I expect you to go for everyone, look and cranny of whoever is on Temi's platform. Whether the gist they are hearing is coming from your sister, you will know probably, okay, oh, your sister is telling them, but at least that one, that your sister, now your sister, fight that one for your sister side, you know. But this one, na Temi platform come out, at least we did not even hear anything from Wunmi cursing you out. Téèyàn bá sọ̀rọ̀ lẹ́yìn, ẹ̀yìn ló máa wà. Kò sí nǹkan téèyàn fẹ́ sọ sẹ́ ọ̀rọ̀ ẹ̀yìn téèyàn gbọ́ lọ́rọ̀ lẹ́nu anybody.
Ti bú yín nìyẹn, ẹ̀yin náà bú wọn padà náà. Ṣé àwọn eléyìí wá tóbi jùlọ fún yín láti bú ni? Àwọn eléyìí kéré náà, they be small people now. Ẹ bú wọn padà náà, ẹ má fi ti Wùmí sí. Ti Wùmí tẹ̀ ń sọ sí pé kíní ní pé tá bá sọ̀rọ̀ nǹkan báyìí ẹ̀ máa bàjẹ́ ni. Ah, ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀. That means say we wey we dey here, we no know wetin we dey fight for.
Jesus!
E be like say something dey truly wey Wunmi dey hide and we have been supporting lies. That's what it just feel. That's what I feel. Téèyàn bá bú yín, ẹ bú ẹni yẹn. Èèyàn ti send message sí yín lórí kíní, ẹ ṣépè fẹ́ ni yẹn padà. Ẹ sọ pé èèyàn kan báyìí send message sí yín o, ẹ lè sọ bẹ́ẹ̀. But a lè máa accuse èèyàn náà bẹ́ẹ̀ because kò ṣe account, ó lè jẹ́ kò ní bàjẹ́. Bó ẹ lè sọ pé kò ní bàjẹ́ ni, ẹ ní proof. If e be kò ní bàjẹ́ wey write this thing, but you still cannot say it is kò ní bàjẹ́ because kò ní, e no be kò ní bàjẹ́ name. If it be anybody, if it be Temi, if it be all these people wey dey post you up and down, if it be anybody, because you don't get enemy now wey plenty.
Of course, it can be anybody o, because other platform bó ṣe lọ send the letter Sarifa àti Perkins nígbà yẹn náà nìyẹn tó fi dá wàhálà lẹ̀ ní kámpù wọn.
You don't get enemy wey plenty. If it be anybody, if it be all those nuisance, àwọn ọmọ ẹrú tó wà lábẹ́ Temi's platform gan, if it be them, it can be anybody. You understand what I'm trying to say? So if you want to fight, fight some, as in fight in a very, ah, me, I like to fight in a very good, a good fight.
Ẹ̀ torí ẹ̀ náà ló ṣe wá sórí platform tí wọ́n lọ sí platform láti sọ̀rọ̀.
A good fight.
Ẹ o understand Bọ́lí bí.
Yeah, but ẹ má dárúkọ Wùnmí, ẹ má sọ wípé Wùnmí, ẹ má báyé Wùnmí jẹ́, ẹ má sọ bẹ́ẹ̀ jọ.
Bẹ́ẹ̀ ìyẹn bóyá kọ́ má dárúkọ Wùnmí, which is right, kọ́ má dárúkọ Wùnmí because Wùnmí kọ́ ló send yín ní message lóòótọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dárúkọ Wùnmí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ yín, ẹ jọ̀ọ́,
Ó make sense. Yeah. Ẹ kàn lè sọ pé gbogbo ìwọ ìṣẹ̀dá tó wà lábẹ́ orúkọ yẹn, ìṣẹ̀dá tó wà lábẹ́ orúkọ yẹn.
ẹ jọ̀ọ́. Tẹ bá ní anything fún Temi's platform, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ because wọ́n ti jáde fún yín, wọ́n ti pè yín, wọ́n dẹ̀ ti bú yín.
Aha.
Ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Bó wípé ká wọ́n máa dárúkọ Wùnmí sí ọ̀rọ̀ yẹn, ká wọ́n máa sọ wípé tẹ bá sọ̀kọ̀ báyìí, ayé Wùnmí máa bàjẹ́. Ah, ẹ ń sọ fún wa pé ká má support Wùnmí mọ́ nìyẹn, àbí ọ̀sán. It just didn't all go, couldn't àdì kò ọgọ́ wẹ̀ pẹ̀lú mi. Ẹ jọ, ẹ face ẹ tó bá face yẹn, face ẹni yẹn padà, ẹni yẹn gangan, gbogbo àwọn people yẹn ni kẹ́ face. Tó bá ṣàràbù fún yín, kẹ́yìn náà ṣàràbù fún wọn. Àràbù pọ̀ lára àwọn wèrè yẹn, àràbù pọ̀ lára gbogbo wọn, àwọn olórí burúkú ni gbogbo wọn, àràbù pọ̀ lára wọn. Kẹ́ gbé wọn ṣépè, ẹ fẹ́ àbúrò yín sílẹ̀, ẹ̀yin àtàbúrò yẹn máa settle ẹ̀ ní. Ẹ má yẹ kó máa nísìnyí. Èmi náà bó wọn sì pé wọ́n ń dá sí ọ̀rọ̀ ẹbí tó nǹkan tó kàn wọ́n ló ń dá sí, because ọ̀rọ̀ ẹ̀gbọ́n àtàbúrò ló ń dá sí, kò kàn wọ́n, it's none of their business.
Jọ, ibo lẹ ti máa ń rí àwọn people náà? Èwo ni this first lady? Ibo lẹ ti máa ń rí? Ibo lẹ ti ń kó wọn wá ná?
First lady, first lady, please, why are you doing this?
Ibo lẹ ti ń kó wọn wá ná?
First lady, why are you like this? Why?
Ibo lẹ ti ń kó wọn wá? Ibo lẹ ti rí wọn?
I go mute this thing and unmute you so that ṣọ́ọ̀tì mute ẹ̀ ní wọ́n ti gbà sígbó.
Kò wá sáyè. Kò sáyè entire life gan ni kò ń ṣe five seconds.
Wọ́n ti sáré gbà sígbó.
Entire one, entire.
Èèyàn kan náà ó tutù ku èèyàn kan náà mi ò ibo lẹ ti rí àwọn? Ó tiẹ̀ ti dá, ẹ máa ṣá wọn dànù.
See, like, ṣé ẹ mọ nǹkan tẹ́mi máa sọ yẹn? Tí Sister Karima bá feel pé kò ní bàjẹ́ ni, àbí tó bá feel pé anybody from Temi's platform ni, she has the right to feel like that, 'cause àwọn méjì wọ́n ti jáde fún Sister Karima rí normal normal wey be say wọ́n jọ wọ́n bú wọ́n ṣe everything. Ṣé ẹ understand nǹkan tí mo sọ? Me, I won't really support putting Wunmi into
MFM ti lọ ṣe investigation, ẹ má worry. Ó yá.
Ẹ̀gbọ́n kan, mo ò ní really support putting Wunmi into it, though we understand the fact that these two people are supporting Wunmi, and I can say it's because of me they are doing all this to you, but at the same time, I've never seen Wunmi come out to insult you publicly or kó bẹ̀rẹ̀ sí ní bú ebu, that kind thing. So I can't really say what you are, you mentioning the name, it might be out of your own emotion. Maybe it was because you're angry. Ìtorí ẹ̀ lẹ fi sọ̀rọ̀, fine. But if you are going for Konibaje or you are going for Temi platform or you are going for whoever has come out for you or anything, I won't hold you back. If you want to do anything, do it to them. I can't say okay because they are
Mo rò pé ẹ ti block, ẹ ti mute woman yìí ni.
Unto your me. Ṣé you understand? Like just for the
No, Sister Karimo, ẹ má sọ bẹ́ẹ̀. Ìgbà tí ò bá ti ṣe ẹ má sọ pé because you say no, they are two different people.
No, you can't say that. You cannot say that.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ wo Arífà náà, ẹ wo Arífà náà, ẹ wo Arífà àti kínní.
Bẹ́ẹ̀ pé no, ẹ má sọ bẹ́ẹ̀.
Ṣé bàbá ló mú fọ́rọ̀, bàbá ló mú fún problem ẹ̀ ni? Bàbá kọ́ ló mú fún problem ẹ̀ náà.
No, Star Karimo, ẹ má sọ yẹn, ẹ má type yẹn, ẹ má type yẹn. Ọwọ́ tó bá ṣẹ̀ bẹ́ẹ̀ pé kì í ṣẹ̀ sí kẹ́ máa mú Pinky. Ṣé Pinky ló ṣẹ̀ yìí ni? Pinky kan náà, ọwọ́ tó bá ṣẹ̀ ní ọba máa gé.
Ṣé ẹ lè sọ̀rọ̀ ni? Ṣé kí n drop ìkẹ́ tí kí n tún pick padà? Ṣé ẹ lè sọ̀rọ̀ mi báyìí ni?
No, ẹ bọ́lí bí jọ́dí bọ́ ṣe wà ìtọ́ lè sọ ètò ìtọ́ bá máa sọ̀rọ̀ wọn máa le ṣáàjẹ́ kọ́ra wà bẹ́ẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run.
Oh, okay.